Ọ̀rọ̀ iná tó ń jò nínú yìí ó ló wá jẹ́ kí àwa Kìrìsìtẹ́nì ó pín sí mẹ́ta. Ẹgbẹ́ mẹ́ta ló pín wá sí. Ẹgbẹ́ àkọ́kọ́ ni àwọn alágbára. Àwọn alágbára kì í ṣe pé alágbára nínú kúkú, àwọn alágbára nínú iṣẹ́ rere. Yẹn ni pé àwọn tí wọ́n ń tàn dáradára. Àwa ní àwọn aláìlera. Kìrìsìtẹ́nì làwọn náà, ṣùgbọ́n wọ́n yà aláìlera. Àwọn máa ń tàn, ṣùgbọ́n títàn wọn títàn bàìbàì ni. A tún wá ní àwọn ẹgbẹ́ kẹta, ó ní àwọn ẹni ìjákulẹ̀, àwọn Kìrìsìtẹ́nì tí a ti ṣẹ́gun. Àwọn yìí wọn ò tàn rárá. Mi ò mọ kíláàsì tẹ́ wà nínú àwọn ẹgbẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ẹni bá wà ní kíláàsì kẹta, kó gbàdúrà k'Ọlọ́run ó ṣàánú rẹ̀ kí a tún iná ọ̀run dá nínú àyà rẹ̀. Àwọn tí ó wà ní ẹgbẹ́ kejì, n tó fà á ó ní pé wọn ò jọ̀wọ́ ara wọn fún ẹ̀mí mímọ́, wọn ò gbọ́ràn sí ẹ̀mí mímọ́ ni kò jẹ́ kí wọ́n lè tàn dáradára tí wọ́n ń tàn bàìbàì. Àwọn ẹgbẹ́ àkọ́kọ́ yẹn ló yẹ kémi àti ẹ wà. Ọlọ́run yóò kà wá yẹ ń bẹ̀.